Ọmọ ẹgbẹ́ òṣèlú APC nìkan ló lè sọ wípé nǹkan rọrùn lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́. Adelé akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ti sọ wípé nǹkan kò fararọ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìdí nìyẹn tí ẹgbẹ́ náà fi jáde láti mú nǹkan padà bọ̀ sípò. Nígbà tó balẹ̀ sílùú Òṣogbo lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí, ìyẹn lọ́jọ́ 13 oṣù keje ọdún yìí, lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bíi adelé akọ̀wé ẹgbẹ́ náà ní Arẹ́gbẹ́ṣọlá sọ pé àná orílẹ̀‐èdè yìí dára ju òní rẹ̀ lọ. Ó ní gbogbo ìlérí tí ìjọba tó wà lóde báyìí ṣe fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú ìdìbò ọdún 2023 ni wọn kò múṣẹ. Ní kété tí wọ́n sì déjọba ní gbogbo nǹkan dojúrú. Àrẹ́gbẹ́ ní ẹ jẹ́ kí gbogbo wa kíyèsí, èwo ló dára jù? Ṣé àná ló dára ju òní lọ ni tàbí òní ló dára ju àná lọ? Gbogbo nǹkan ló bá wọn nígbà tí wọ́n débẹ̀, ayé doríkodò, eku ò ké bí eku, ẹyẹ ò sì ké bí ẹyẹ. Wọ́n wá ń sọ wípé à ń bínú. Ẹni tí kò bá bínú sí ìwà ìbàjẹ́, àmùṣùà, aláìmọ̀kan, òpònú ní Yorùbá ń perú wọn. Inú ní láti bí wa, a gbọ́dọ̀ bínú sí ìjọba tí kò ṣe ti ará ìlú, nítorí kò sí ẹni náà tó ń tiraka láti jẹun láti ọwọ́ ara rẹ̀ tí ìdààmú kò tí ì dé bá nísinsìnyí. Kò sí ẹni tó jẹ́ wípé òógùn ojú rẹ̀ ló fi ń jẹ tó fi ń mu tí ìdààmú kò tí ì bá báyìí. Ṣé nǹkan tí ẹ bá wa sọ lẹ̀ ń ṣe yìí? Arẹ́gbẹ́ṣọlá tún sọ síwájú wípé àbọ̀ wá bá ní ọ̀rọ̀ ìdìbò àpapọ̀ tọdún 2027, èyí tó kọ́kọ́ ṣe kókó fún ẹgbẹ́ náà báyìí náà ní ìdìbò gómìnà tí yóò wáyé lọ́sùn, ìyẹn lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Ó ní ohun kan ṣoṣo tó dá òun lójú ni wípé olùdíje tí ẹgbẹ́ náà bá fà kalẹ̀ náà ni yóò di gómìnà lọ́sùn, nítorí àwọn onírúurú iṣẹ́ rere tí òun ṣe láàrin ọdún 2010 sí ọdún 2018 gẹ́gẹ́ bí gómìnà ti tó fún ẹgbẹ́ òṣèlú ADC láti polongo ìbò. Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà rí fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, tó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àgbọ̀nrín tó sòpá ní ọ̀rọ̀ wàhálà tó ń mi ẹgbẹ́ òṣèlú PDP àti APC lògbòlògbò nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, àǹfààní olóko ló sì jẹ́. Ó sọ fún àwọn ọmọ ẹgbẹ́ ADC lọ́sùn pé àáyá ti bẹ́ sílẹ̀, ó sì ti bẹ́ eré sísá báyìí. Ó ní kí wọ́n máa lọ láti ìletò dé ìletò, ilé sí ilé, ìyàrá sí ìyàrá, kí wọ́n máa rán àwọn ènìyàn létí pé ìjọba tó gba oúnjẹ lẹ́nu aráàlú tí kò jẹ́ kí ayé dùn gbé fún wọn kò yẹ nípò mọ́. Lára àwọn tí wọ́n wà níbi ètò náà ni Sẹ́nitọ́ Felix Ogunwale, Alhaji Azeez Adesiji, Comrade Charles Omidiji, Alhaji Moshood Adeoti, Alhaji Razak Sansile, Amòfin Gbẹ̀ngà Akano, Alàgbà Lọ́wọ́ Adébíyì, Ọ̀nàrẹ́bù Adélàní Bọ́lárìnwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.